Wà lórí ìgbàgbọ́ wípé kò sẹ́ni tá a ṣe. Ṣùgbọ́n ẹni tí ó bá gbà yí pé ẹ̀ṣẹ̀ ńlá kan la fi ṣe òkú wo tọ́lọ́run wa lára.
Bí eégún bá mọ̀ pé òun yóò di èèyàn padà, ìwọ̀nba lẹ́gùn bá rorò mọ́ nínú ẹ̀kú. Ìgbà tí agbára àti ipò ń gun àwọn Arẹ́gbẹ́ṣọlá níjọ́sí, wọn ò rántí pé òun ti tán léegun ọdún. Ọmọ alágbàá yóò ràkàrà tí ó fi jẹ̀kọ, kò sípò mọ́, kò sí agbára mọ́. Gbogbo gánragánran wékewèke àwọn bàbá Kàbírù ara wọn wá balẹ̀ wọ̀. Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò, ojú ọdẹ dá. Ibi tí wọ́n fojú sí nípa bàbá Tinubu, ọ̀nà ọ̀gbàbẹ̀ lọ. Àwọn ọ̀dàlẹ̀ èèyàn ojú wọn ti wálẹ̀ bí ẹni arọ̀ lóye. Ẹ̀rín Arẹ́gbẹ́ pa mí, àṣé wọ́n mọ̀ pé ewé oríjì kan bẹ tí forí jì ni.
Ewé orí ìjì lajá. Ewé orí ìjì lajá o. Ewé orí ìjì lajá. Ewé orí ìjì lajá o. Ẹ̀yin àbáṣẹ. Ẹ̀yin àbáṣẹ kò orí ìjì wá. Ewé orí ìjì lajá.
Ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ ṣàkàṣàkà, ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ kọ̀bákùngbé sí Bọ́lá Ahmed Tinubu níjọ́sí, wọ́n ṣẹ̀ṣẹ̀ wàá rántí ewé oríjìn, ewé oríjìn tí ò ní foríjìn wọ́n. Àwọn ọ̀tá Yorùbá, ìkà làwọn Arẹ́gbẹ́ṣọlá, àwọn ọ̀dàlẹ̀ èèyàn. Ọ̀pọ̀ àwọn èèyàn tí Bọ́lá Tinubu ṣoore fún, àwọn òun gan-an ló gbé ogun ti bàbá. Ọlọ́run lọ́kọ̀ mọ́ ṣe tó ní kọ́ mọ́ ṣe oore sójú kan ṣoṣo. Kí ni mọ́ ṣe àwọn èèyàn dúdú gan-an, pàápàá jùlọ àwa Yorùbá? Ọ̀tẹ̀ ti pọ̀ jù. Àwọn tí wọ́n bá ṣe wá lóore, ibi la fi sú wọn. Àwọn tí Jàgàbá ń ṣe lóore ló sọ pàǹpá tí wọ́n sọra wọn di kàbá pé Tinubu ò ní gòkè. Aṣojú Odùduwà, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko, èmi ọmọ tí máa ń ṣe Arẹ́gbẹ́ṣọlá, ara rẹ̀ ò balẹ̀ rárá. Àìsàn àti àrùn burúkú ní kí ara èèyàn má balẹ̀. Wàlàwàlà wàlàwàlà, gánragànràn gánragànràn, àfẹ̀mí àfẹ̀mí, mo lè sọ̀rọ̀ mo lè sọ̀rọ̀, ẹ̀tẹ́ lèèyàn máa padà kàn. Ara ọmọlúàbí máa balẹ̀ díẹ̀ ni. Gbogbo ẹnikẹ́ni tí Ọlọ́run lo Tinubu fún, tẹ́ ẹ fi gòkè, tẹ́ ẹ wá ní ìṣubú rẹ̀ lẹ́ ń wá, ẹ̀yin nu Ọlọ́run nu ọba tí kì í sáré kó tó mú ọmọ ẹ̀dá èèyàn. Àṣé Arẹ́gbẹ́ṣọlá lè máa tọrọ àforíjì lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu, bàbá Bísí Àkàndé, Gbóyèga Oyètọ́lá àti ẹgbẹ́ APC nípínlẹ̀ Ọ̀ṣun. Aṣojú Odùduwà, àwọn ò ní kí wọ́n má foríjìn torí ọ̀rọ̀ olóṣèlú ò ṣeé dá sí. Ìgbà tí wọ́n parí ìjà láàrin ara wọn, èèyàn ò ní mọ̀, ṣùgbọ́n èyí tí jẹ́ òdodo ọ̀rọ̀, Arẹ́gbẹ́ṣọlá ó ti fa nǹkan lé púpọ̀, ó ti sọ̀rọ̀ jù.
A gbé wọn jubi tó yẹ kó wà lọ. Wọ́n wá sọ̀rọ̀ àwọn Ọlọ́run lé wa lórí. Àwa dẹ̀ ti búra wípé ẹnikẹ́ni tó bá fi ra ìwé Ọlọ́run níbi táwa wà, àwa á bẹ Ọlọ́run kọ́ lóun yẹpẹrẹ.
Iná fi ń tú ara.
Ìbí ìrábìjì ẹ̀yà ẹ̀yà kìlọ̀ fún ìbí o, ó máa fọwọ́ ẹ̀dọ́.
Lẹ́nu Arẹ́gbẹ́ṣọlá, ìgbín ìrágbìjí Tinubu ń tọ̀ sára lórí ọ̀rọ̀ òṣèlú. Hábà, ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ṣùgbọ́n ṣá, bí ogun bá jẹ lọ, ọgbọ̀n ní jẹ́ bọ̀ nígbẹ̀yìn. Ìwà àti ṣe Arẹ́gbẹ́ṣọlá nígbà míì àfi bíi pé èèyàn mu ọtí kà, ìgbà míì yóò dàbíi pé èèyàn mu ọtí èrè, ìgbà míì ìwà Àti ìṣe Arẹ́gbẹ́ yóò dàbí pé èèyàn mu tí kànnì, àfi bí ìgbà pé èèyàn mu gégé mu. Ìgbà míì yóò dàbí pé èèyàn mu burúkutu. Ọ̀rọ̀ Arẹ́gbẹ́ pákáleke fùrọ̀dán, kí ló dé gan-an tára rẹ̀ ọ̀balẹ̀? Bàbá Moshood Adeoti, orúkọ yín dáa púpọ̀ nílùú Ìwó, ọmọlúàbí sì níyín, ṣùgbọ́n Arẹ́gbẹ́ṣọlá tẹ̀ ń tẹ̀lé yìí, ṣé yóò sì ṣèṣore? Ṣé Arẹ́gbẹ́ ò ní ba orúkọ yín àti yìnyín jẹ́? Bàbá ọ̀rọ̀ nu bẹ́ẹ̀ bá mojú mọ́ra Moshood Adeoti, ẹ̀yà tètè padà sẹ́yìn. Ọmọ ọdún mélòó ni Rauf Arẹ́gbẹ́ṣọlá tí fi ń sọ ìtàn ẹgbẹ́ Afẹ́nifẹ́re pé àwọn jọ dá Afẹ́nifẹ́re kalẹ̀ ni? Ṣé ọkùnrin yìí tiẹ̀ mọ nǹkan tí ń ṣe? Démọ́lá Adélékè, rọra, má jẹ́ kí Arẹ́gbẹ́ṣọlá kó tapo sí aṣọ àlà rẹ nípínlẹ̀ Ọ̀ṣun. Ayé ń fi ọ, ìlú ń fi ọ. Arẹ́gbẹ́ṣọlá tẹ́ẹ̀jọ́ ń ṣe wọléwọ̀de yìí, ṣé kò ní mú àbùkù lọ́wọ́? Arẹ́gbẹ́ṣọlá kọ́ ló gbé ọ dépò gómìnà. Ọlọ́run àti ọlá bàbá rẹ pẹ̀lú ọlá ẹ̀gbọ́n rẹ Isiaka àti ìpinnu aráàlú ló fi di gómìnà. Démọ́lá, má jẹ́ kí ẹnìkankan tọ̀ ọ́. Démọ́lá, Arẹ́gbẹ́ṣọlá kọ́ ló sọ ọ́ di gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun. Ìfẹ́ tí aráàlú ní sí ìdílé yín lọ́rùn lọ́wọ́. Démọ́lá Adélékè, kúrò nídìí ẹ̀tàn. Arẹ́gbẹ́ṣọlá tí Tinubu sọ́dọ̀ èèyàn tó sì yẹ̀yẹ́ rẹ̀ tó bá òun, bí èdè àìyedè bá dé, ta ni ọwọ́ á kù tí Arẹ́gbẹ́ṣọlá ò lè dà? Ni mo fi ń pariwo fún wọn Démọ́lá Adélékè, kóraró kò sì rọra ṣe lórí ọ̀rọ̀ Arẹ́gbẹ́, kì í ṣèyàn re. Démọ́lá, mo fẹ́ kó o lo làákàyè. Ẹ jẹ́ ká bira wa léèrè, oore wo ni Arẹ́gbẹ́ṣọlá ṣe fún ìpínlẹ̀ Ọ̀ṣun? Ṣé àwọn pọ́lísì ìranù, àwọn pọ́lísì tó dàbí ẹni orí rẹ̀ gbálẹ̀ tó gbé wá ṣe lóore? Ṣé State of Ọ̀ṣun lóore? Yúnífọ́ọ̀mù kan ṣoṣo fún gbogbo akẹ́kọ̀ọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe lóore? Tá a dá akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan yàtọ̀ síra wọn mọ̀, ṣé ọpọ́n ìmọ̀ tó gbé wá lóore? Àsìkò ọpọ́n ìmọ̀ làwọn ọmọ ilé ẹ̀kọ́ nípínlẹ̀ Ọ̀ṣun fẹ́ẹ̀lì lọ pòròpò. Ọ̀nà bábọ̀ ọ̀nà mélòó ló parí kó tó lọ? Níbo ló bá iṣẹ́ Ìdó Ọ̀ṣun airport dé kó tó kógbá sílé? Áfúsá half salary tí ń ṣe fún àwọn òṣìṣẹ́ ọba ṣe lóore? Òbítíbitì gbèsè tó jẹ kó tó kúrò nípínlẹ̀ Ọ̀ṣun, ṣé ọmọ Ọ̀ṣun gbàgbé ni? Démọ́lá Adélékè, fura lórí ọ̀rọ̀ Ràúfù. Àwọn tí Tinubu forí ṣe fọrùn ṣe fún àwọn gan lọ́pọ̀ jù nínú àwọn tí wọ́n fẹ́ yí babalágbò dáná níjọ́sí. Ṣùgbọ́n ṣá, Ọlọ́run ju ẹ̀dá lọ. Àwọn bíi tí èèyàn ò fi ọkàn sí ní Ọlọ́run ti rán bàbá Tinubu lọ́wọ́. Àwọn ọ̀dàlẹ̀dà wọ́n ti bá gbà lọ, omi ayé ti gbé wọn lọ. Àwọn èèyàn dúdú, ẹni tó bá gbé wa léyìí gan là á máa fi yan ọ̀hún hàn lé mọ̀. Ta ni jẹ́ Yẹmí Ọ̀ṣínbàjò? Àṣeyàn kan tó fúyẹ́ jẹ́wé lọ ní bàbá. Ọlá Tinubu ni gbogbo wọn ń jẹ, wọn ò léèyàn. Yẹmí Ọ̀ṣínbàjò darí dé ìgboro Èkó nígbà tí ìjọba bọ́ lọ́wọ́ wọn. Ọ̀ṣínbàjò kò rí ẹnì kankan lọ pàdé rẹ̀ ní airport, àfi òun àtìyàwó rẹ̀ nìkan. Kò sí red carpet, àṣé wọn ò jẹ́ nǹkankan. Níbo ni Babafẹ́mi Òjùdú wà? Àwọn ọ̀dàlẹ̀ èèyàn, ojú yín ti já, ẹ ti parẹ́ nídìí òṣèlú. Ẹ̀yin ìka ènìyàn, ẹ̀yin ẹgbẹ́ APC ní Kwara, ipa wo ni Bàbá Lai Muhammed àti Gbémisọ́lá Sàràkí kó níbi àṣeyọrí bàbá Tinubu? Ṣé wọ́n dúró déédéé? Ṣé wọn ò sojú méjì? Ṣé wọn ò ṣekúṣẹyẹ? Ìbéèrè nu ẹ̀yin ọmọ ẹgbẹ́ APC ní Kwara kọ́mọ jáwọ́jasẹ̀ níkùn. Tó aṣojú Odùduwà lórúkọ tèmi, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko, ká tún gbọ́ra wa nígbà míì.